Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, independente do momento que você está vendo esse vídeo. Estou muito feliz mais uma vez. Vamos passar agora a segunda parte da roda de Xangô. Uma coisa muito importante, um momento muito importante pra gente que é do candomblé, para nossas festividades. Então vamos lá, sem delongas, bora pro vídeo que tem muito tempo que eu não gravo. Vamos lá. E Oni Dada Fún Arin, Oni Dada Fún Arin, e Oni Dada Fún Arin. Pergunta: Oni Dada. Resposta: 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 Fún Arin. E Oni Dada Fún Arin. Oni Dada Fún Arin. Oni Dada Fún Arin. E Dada ma sọkún ọmọ, Dada ma sọkún ọmọ, Bani Sẹlẹ bọlọrun, Dada fún mi lẹ́wà fún Arin, Dada ma sọkún ọmọ, Dada ma sọkún ọmọ, Bani Sẹlẹ bọlọrun, Dada fún mi lẹ́wà fún Arin. Pergunta: Dada ma sọkún ọmọ, Dada ma sọkún ọmọ, Bani Sẹlẹ bọlọrun, Dada fún mi lẹ́wà fún Arin. Resposta: Dada ma sọkún ọmọ, Dada ma sọkún ọmọ, Bani Sẹlẹ bọlọrun, Dada fún mi lẹ́wà fún Arin. Pergunta: Dada ma sọkún ọmọ, Dada ma sọkún ọmọ, Bani Sẹlẹ bọlọrun, Dada fún mi lẹ́wà fún Arin. Resposta: Dada ma sọkún ọmọ, Dada ma sọkún ọmọ, Bani Sẹlẹ bọlọrun, Dada fún mi lẹ́wà Fún Arin. Pergunta. Dada ma sọkún ọmọ. Dada ma sọkún ọmọ. Bani sẹlẹ bọlọrun dada fún mi léwà. Fún Arin. Resposta. Dada ma sọkún ọmọ. Dada ma sọkún ọmọ. Bani sẹlẹ bọlọrun dada fún mi léwà. Fún Arin. Dada ma sọkún ọmọ. Dada ma sọkún ọmọ. Bani sẹlẹ bọlọrun dada fún mi léwà. Fún Arin. Dada ma sọkún ọmọ. Dada ma sọkún ọmọ. Bani sẹlẹ bọlọrun dada fún mi léwà. Fún Arin. Irã Abê, Irã Abê, o, Irã Aroko Lọ́dọ̀sùn, Irã Agomã, Modupé Yabá, Lójìkí Ọba, Lọ́dẹ̀yìn Yamasemale. Ojú ọlẹ́ ìbè, ọba ẹ̀rọ lóko, ọba ẹ̀rọ lóko. Irã Abê, Irã Abê, o, Irã Aroko Lọ́dọ̀sùn, Irã Agomã, Modupé Yabá, Lójìkí Ọba, Lọ́dẹ̀yìn Yamasemale. Ojú ọlẹ́ ìbè, ọba ẹ̀rọ lóko, ọba ẹ̀rọ lóko. Pergunta. Irã Abê, Irã Abê, o, Irã Aroko Lọ́dọ̀sùn, Irã Agomã, Modupé Yabá, Lójìkí Ọba, Lọ́dẹ̀yìn Yamasemale. Ojú ọlẹ́ ìbè, ọba ẹ̀rọ lóko, ọba ẹ̀rọ lóko. Resposta. Irã Abê, Irã Abê, o, Irã Aroko Lọ́dọ̀sùn, Irã Agomã, Modupé Yabá, Lójìkí Ọba, Lọ́dẹ̀yìn Yamasemale. Ojú ọlẹ́ ìbè, ọba ẹ̀rọ lóko, ọba ẹ̀rọ lóko. Pergunta. Irã Abê, Irã Abê, o, Irã Aroko Irã Agomã, Modupé Yabá, Lojiquim Obá, Lodéim, Yamasemalê, Ojuolé Ibê, Ọba Erolo Oko, Ọba Erolo Oko. Resposta: Irã Abê, Irã Abê o, Irã Aroko, Lodossun, Irã Agomã, Modupé Yabá, Lojiquim Obá, Lodéim, Yamasemalê, Ojuolé Ibê, Ọba Erolo Oko, Ọba Erolo Oko, Irã Abê, Irã Abê o, Irã Aroko, Lodossun, Irã Agomã, Modupé Yabá, Lojiquim Obá, Lodéim, Yamasemalê, Ojuolé Ibê, Ọba Erolo Oko, Ọba Erolo Oko, Irã Abê, Irã Abê o, Irã Aroko, Lodossun, Irã Agomã, Modupé Yabá, Lojiquim Obá, Lodéim, Yamasemalê, Ojuolé Ibê, Ọba Erolo Oko, Ọba Erolo Oko. E Furajina Obalu Kisaju, Furajina Oba Furajina, E Furajina Obalu Konibé, Furajina Oba Furajina, E Furajina Obalu Kisaju, Furajina Oba Furajina. Pergunta: E Furajina Obalu Kisaju. Resposta: Furajina Oba Furajina. Pergunta: Furajina Obalu Konibé. Resposta: Furajina Oba Furajina. Pergunta: E Furajina Obalu Kisaju. Resposta: Furajina Oba Furajina. Pergunta: Furajina Obalu Konibé. Resposta: Furajina Oba Furajina. Pergunta: E Furajina Obalu Kisaju. Resposta: Furajina Oba Furajina. Pergunta: E Furajina Obalu Konibé. Resposta: Furagina, oba furagina. Pergunta: e furagina, oba lu kisaju. Resposta: furagina, oba furagina. E furagina, oba lu konibé. Furagina, oba furagina. E furagina, oba lu kisaju. Furagina, oba furagina. E furagina, oba lu konibé. Furagina, oba furagina. E furagina, oba lu kisaju. Furagina, oba furagina. E furagina, oba lu kisaju. Furagina, oba furagina. Adebani gidi adebani olá. Adebani gidi adebani olá. Adebani gidi adebani wowo. Adebani gidi adebani olá. Pergunta: Adebani gidi adebani olá. Resposta: Adebani gidi adebani olá. Pergunta: Adebani gidi adebani wowo. Resposta: Adebani gidi adebani olá. Pergunta: Adebani gidi adebani wowo. Resposta: Adebani gidi adebani olá. Pergunta: Adebani gidi adebani olá. Resposta: Adebani gidi adebani olá. Pergunta: Adebani gidi adebani wowo. Resposta: Adebani gidi adebani olá. Pergunta: Adebani gidi adebani olá. Resposta: Adebani gidi adebani olá. Pergunta: Adebani gidi adebani wowo. Resposta: Adebani gidi adebani olá. E adebani gidi adebani olá. Adebani gidi adebani olá. Adebani gidi adebani wowo. Adebani gidi adebani olá. Adebani gidi adebani wowo. Adebani gidi adebani olá. Adebani gidi adebani olá. Adebani gidi adebani olá. Morilé Mojubao Iba Orixá Iba Onilé Morilé Mojubao Iba Orixá Iba Onilé Morilé Mojubao Iba Orixá Iba Iba Orixá, Iba Onilé. Pergunta: Morilé Mojubá o. Resposta: Iba Orixá, Iba Onilé. Pergunta: Morilé Mojubá o. Resposta: Iba Orixá, Iba Onilé. Pergunta: Morilé Mojubá o. Resposta: Iba Orixá, Iba Onilé. Pergunta: Morilé Mojubá o. Resposta: Iba Orixá, Iba Onilé. Morilé Mojubá o. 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 Iba Orixá, Iba Onilé. Essa foi a segunda parte da Roda de Xangô. Não perca, que já está vindo a terceira. Não esqueça de deixar o like, não deixe de deixar o joinha, o comentário de vocês, porque isso é muito importante para o nosso canal. Muito obrigado pela presença de todos e até a próxima.